Ẹ bàbá Adéọlá, bàbá Adéwámiwá, bàbá Fadéṣọlá, bàbá Tadéníkàwọ́, bàbá Adéìfẹ́, nìkan tán. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá. Wọ́n ní kí n máa kí wọ́n, kí n máa kí wọ́n, àní kúrò bíbà wọ́n tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ bọ́ mímí kò tún mímọ́ lójú. Àgbo atọ́ ọmọ olùbọ́lá. Mo sọ̀rọ̀ ara mi, màá bí ìbejì láàfin. Màá bí àfinúṣoyún, ẹlẹ́yìn gbọmọkọ. Èmi àtàwọn tó kù mí náà, àjọ fọwọ́sowọ́pọ̀, à ń kọ́mọ lùbọ́. Láti Olódùmarè. Ẹ àbá bàbá gbó, àbá wọn tán, àbá wọn fèrè. Àṣà pẹ́lẹ́ mi, bàtà pẹ́lẹ́sẹ̀, kẹ̀rẹ́ àdókè. Láti Olódùmarè. Gbọ́kú ọmọ lórí gbọ́kú aya lórí.
Ifá òjíire, Ọ̀rúnmìlà yóò jíire. Ifá òjíire, Ọ̀rúnmìlà òjíire. Òkè ògiri àparò, àparò ògiri àparò, aládé òjíire. Ifá òjíire, Ọ̀rúnmìlà òjíire. Bẹ́ẹ̀ ni o, mo kí yín, mo kí yín gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ ti ń gbọ́n mi àbí tẹ́ ti ń wọ̀n mí. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Kowé. Bẹ́ẹ̀ ni kókókó. Mo kí yín, kí yín, mo kí yín dénú, orí wo ní burú o. Bẹ́ẹ̀ ni o. Ẹ ṣe ti rí bẹ́ẹ̀ yẹn, àwọn ìyá wa nìyẹn, àwọn ìyá láyà wa, àwọn olórí oní kò ń ṣe ìyá, ń ṣe ìyá láyà. Ó bá fẹ́, bó o bá fẹ́, kò sí nǹkan kan tó lè ṣe sí i. Olórí ilẹ̀ Yorùbá ni wọ́n, so ìyá wa ni wọ́n, àwọn original ìyá wa o, àwọn olórí nìyẹn. Queen Ashley, àwọn Queen Mariam, Queen Tobi, Queen Mama, Queen Queen gangan gangan gangan, gbogbo yín ni mo kí, n ò lólódì kankan. Gbogbo ẹ̀yin ìyàwó lọ́ọ̀dẹ bàbá wa nínú pálásì, àtẹ̀yin tẹ́ ti wà ń bẹ̀, àtẹ̀yin tẹ́ ṣì wà lọ́nà, gbogbo yín pátá, a kí yín papọ̀. Ká ẹ lè mọ̀ wípé ilé ìwádùn ọkọ ní pọnmi, ilé ìwádùn ọkọ ní fọṣọ, ilé ìwádùn ọkọ ló ń pọnmọ, ilé ìwádùn ọkọ ló ń pọnmọ. Ṣẹ́yìn náà rí pé lè wádùn báyìí? Queen Ashley ló ń ṣe àdúrà ní kíkan kíkan tó ń rò pọ̀ngbá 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 ń bẹ̀ yẹn. Tó bá wá yá, á wà máa gbóríṣiríṣi lórí social media. Ah, Queen Ashley ń bá Queen Mariam jà, Queen Mariam ń bá Queen Tobi jà, Queen Tobi bá Queen Mohammed, gbogbo ẹ̀ ọjọ́ ẹ̀. Ṣé àdúrà tí wọn náà ń gbọ́ lẹ́nu wọn báyìí, lẹ́nu olórí Ashley, ọ̀ọ́, ṣé inú tiẹ̀ ò dùn sí? Wọ́n ní ní inú pálásì, gbogbo àwọn olórí pátápátá tẹ́lẹ̀ tó ti wà ń bẹ̀ àtàwọn tó ń bọ̀, gbogbo wọn náà máa finú ṣoyún, tó máa fẹ̀yìn gbọ́mọ pọ̀n, wọn náà jọ máa kọ́mọ lùbọ́, kọ́mọ lùbọ́ fún kábíyèsí o, Ọ̀jájá the Second. Bàbá, ó ga jù, ó ga jù. Pẹ̀lú fídíò yìí tèmi wá rí, mo ní àà àà bọ́ ọ̀tọ̀ lèyí táwa ń gbọ́, ọ̀tọ̀ lèyí táwa ń gbọ́ ipe Queen Ashley o kò bá Queen Mariam ṣe o, Queen Mariam o kò ń rí Queen Ashley lé o, Queen Ashley o àti Queen Tobi gbàásgbòsì fọ́tí olóyè ni o. Well, ṣebí níbi tí Queen Ashley ti ń ṣàdúrà tí ìwọ náà ń wò tájọ́ ń wò yìí, Queen Rónkẹ́, Queen Rónkẹ́, olórí Rónkẹ́, àwọn náà jókòó sẹ́gbẹ̀ẹ́ olórí Ashley yẹn. Ṣé ti wá rí i pé ìrẹ́pọ̀ ń bẹ? Ilé ìwádìí ọ̀kan ní lọ́ta, ilé ìwádìí ọ̀kan ní pọnmi, ilé ìwádìí kọ́mọ lùbọ́ ni, kọ́mọ lùbọ́ ni, kọ́mọ lùbọ́ ni. Wo ẹ̀yin èèyàn, bóyá kẹ́yìn náà wò ó, Wípé báwo ló ṣe ń lọ, èmi ò mọ bó ṣe ń lọ. Èyí tí mo rí ni mo wá sọ fún yín yìí o. Èyí tí mo rí ni mo wá sọ yẹn. Queen Ashley, wọ́n ní kò sí jà ní palace. Gbogbo àwọn olórí pátápátá, ìrẹ́pọ̀ tó yanrantí wọ́n ló ń bẹ lọ́wọ́ láàrin gbogbo wọn pátápátá. Àjẹ́ wípé tá a bá wá gbọ́ wípé Queen lágbájá, olórí lágbájá, ó búrò olórí kinní kan, ẹ olórí kan, wọ́n yẹ̀yẹ́ ara wọn, àjẹ́ wípé irọ́ ni o. Ìwọ náà wo fídíò yẹn kó tutù wò, kí ìwọ náà wò ṣó jọra àwọn àbí tó jọra wọn. Ó dà, mo ti gbọ́. Bá mi drop comment tiẹ̀ sí abẹ́ fídíò yìí. Kí lẹ́yìn náà feel nípa ẹ̀? Drop your comment. Ǹjẹ́ ti bá mi subscribe sórí Yèyé Ọmọlúàbí Àtàtà, new channel, new YouTube channel mi? Bá mi subscribe, support the brand. Má máa múlẹ̀ ayé le koko, ilé ayé ò nira rárá. Take life easy. Ilé ìwádìí ọkàn ní lọ́ta. Àdúrà olórí Ashley ó mú yes. Àdúrà olórí Ashley, wàláyé, ó ti jẹ́ ká mọ̀ wípé péré palace Ọọ̀ni, ìfẹ́ ń bẹ ń bẹ, ìrẹ́pọ̀ ń bẹ ń bẹ, gbogbo oríṣiríṣi ní bẹ ń bẹ. Ẹ má jẹ́ àtúgbọ́ nǹkan mi ń ta o. Bó ṣe jẹ́.